Àwọn agbébọn tún kọ lu ṣọ́ọ̀ṣì ní Kogi, pa èèyàn, jí ọ̀pọ̀ mìíràn gbé. Kò dín ní èèyàn kan tó tún pàdánù ẹ̀mí rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ mìíràn sì tún kó sínú àhámọ́ àwọn agbébọn lásìkò tí àwọn agbébọn tún kọlu ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Kogi lẹ́kùn àárín-gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ṣe sọ, ìkọlù náà wáyé lówùúrọ̀ ọjọ́ Àìkú ní ẹ̀ka ìjọ Evangelical Church Winning All (ECWA) tó wà ní ìletò Azigri ní agbègbè ìjọba ìbílẹ̀ Kabba. Òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi kan tó bá àwọn ilé-iṣẹ́ ìròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun nítorí pé kò láṣẹ láti bá akọ̀ròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé àwọn agbébọn náà ya wọ ilé ìjọsìn náà lásìkò tí iṣẹ́ ìsìn ń lọ lọ́wọ́ tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ níbẹ̀ kí wọ́n tó kó lára àwọn olùjọ́sìn náà níbẹ̀ lọ. Àwọn ilé-iṣẹ́ ìròyìn abẹ́lé ti gbé ìròyìn irúfẹ́ ìkọlù báyìí tó wáyé láwọn agbègbè kan ní ìpínlẹ̀ náà síta ṣáájú àkókò yìí, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn aláṣẹ kò fìdíi wọn múlẹ̀. Ìgbà kejì nìyí láàárín ọ̀sẹ̀ 2 tí àwọn agbébọn yóò máa ṣọṣẹ́ lágbègbè náà. Lọ́sẹ̀ 2 sẹ́yìn, àwọn agbébọn ya bo ilé ìjọsìn kan nílùú Èjìbà níbi tí wọ́n ti jí pásítọ̀ kan, ìyàwóo rẹ̀ àtàwọn ọmọ ìjọ gbé lọ. Wọn kò tíì rí ìtúsílẹ̀ títí di àkókò tí à ń kó ìròyìn yìí pẹ̀lú gbogbo akitiyan àwọn iléeṣẹ́ agbófinró àtàwọn olùgbé ibẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń lọgun pé àwọn sa ipá láti dẹ́kun gulegule ààbò tó mẹ́hẹ, síbẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí ń tan iná sí bí ọ̀rọ̀ ààbò ṣe ti di èyí tó ń kó àwọn aráàlú láyà sókè. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín in ká kí ẹ sì fi èròńgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.